أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Má pẹ́ fóònù mi sìn. أعوذ بالشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. السلام عليكم ورحمة الله وبركاته. Wà lórí program, máa pè yín padà, máa pè yín padà. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́njẹ́tọ́ Ọlọ́run kó máa bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn aráalé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tó máa bá wọn sàbí ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyìn. Allahumma àmín. Tó àti gbogbo wa dáadáa, àdẹ̀kú àsìkò tá a wà yìí, àsìkò tá a wà yìí, kọ́lọ́ ṣàánú wa. Ọlọ́njọ́ máṣá ìwà là wá ìlú Nàìjíríà. Ọlọ́njọ́ ó má jò dàrú mọ́ bàbá wa Bọ́lá Tinubu lọ́wọ́. Gbogbo àwọn èèyàn ń pariwo kò sí jíjẹ, kò sí mímu. Ọlọ́njọ́, wọlé agbára wọlọ́hun, wọlé ògo wọlọ́hun, bí gbogbo nǹkan ṣe ń wọ́n, ọlọ́njọ́ bá wa kọ́ àwọn bàbá wa máa ṣe. Ọlọ́run má jò bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Ọlọ́njọ́ bá wọn tukọ̀ náà. Wọn lè dọ́kọ̀ náà tù fúnra wọn, wọn lè dá wà. Ọlọ́run wọlé agbára wọlọ́hun, wọlé ògo wọlọ́hun. Àwọn bàbá wa ò lè wọkọ̀ náà. Iṣẹ́ tó ń gbà òun náà níṣẹ́ yìí. Ọlọ́run á dẹ̀ bá wa fún wọn ṣe. Ọlọ́run jẹ́ kí Nàìjíríà bàjẹ́ o. Ìlú olúkálùkù, ẹ̀yin tẹ́ ń gbé lamẹ́ríkà, inú yín ń dùn, pounds ti di iye báyìí, inú yín ń dùn. Láti London, ee, a kú eríire, pounds ti di two something, ee, adúpẹ́. Àwọn ará Amẹ́ríkà náà, ee, ó ti di 100 and something, ó ti fẹ́ wọ 200, inú yín ń dùn. Ee ee, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹsẹ̀ pọ́ ń pọ́n. Ẹbẹ̀ lọ́wọ́ àwọn tó ń ṣẹ́ náírà sí pounds, àwọn náà máa sọ fún yín. Àwọn tó ń lọ ń rajà káàkiri all over the world, àwọn náà ń feel it yẹn. Ọlọ́run ní jẹ́ kí Nàìjíríà bàjẹ́ o. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Ọ̀là la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Náà mo fẹ́ sáré ṣe short video yìí. Mo rí fídíò kan ní àtànà, kò yẹ kí n fọ èsì, ṣùgbọ́n mo tún gbọ́dọ̀ fèsì. Kí nìdí tó yẹ kí n fi fèsì? Kí dẹ̀ nìdí tí yóò yẹ kí n fi fọ, tí ò yẹ kí n fi fọ èsì? Ìdí tí yẹ kí n fèsì, ìdí tí ò yẹ kí n fèsì, méjèèjì ló nídìí. Ìdí tí yẹ kí n fi fèsì ni pé ẹ̀yin lẹ́ ń sọ pé mò ń bèbú. Kí ni ìtẹ́yìn ṣe yìí? Ẹ̀yin lẹ́ sọ pé Saheed Shittu èébú ló máa ń bú. Kí wá ní ìtẹ́yìn ṣe yìí? Òun ní ìdí tí mo gbọ́dọ̀ fi fèsì, kí n fi fún yín lésì pé ìwà tẹ́yìn sọ pé mò ń wù lẹ́yìn náà ń wù yìí. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́kejì ni pé ẹ̀yin tẹ́yìn sọ pé ìdí tí mi ò fi gbọ́dọ̀ fi sọ̀rọ̀ ni pé èmi wà lórí pé kí n máa bẹ àwọn bàbá wa náà. Mo yìí ń tọrọ àforíjì. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbàlagbà dáadáa lọ́tùn lósì tẹ́ ń bá wa dá sọ̀rọ̀ náà pé a lè rìn kórí má mì, torí bá ti wá mì, ṣé ká wá gé orí kò ń bẹ̀ ni. Ọlọ́run ọba sọ pé kúlíyà ìbádí alladhina asrafu ala anfusikum. Ọlọ́run ní la taqnatu min rahmatillahi inna Allaha yaghfiru dhunuba jami'an innahu huwal ghafuru rahim. Ọlọ́run ní ó ní wà nábì bá ń sọ fáwọn ẹni tí ẹ pé wọ́n ti fẹ̀mí wọn ta bàbá Ìjẹ̀bú, tán ti waste ẹ̀mí wọn, wọ́n ti fẹ̀mí wọn ṣe ránu, wọ́n ti hùwà tí ò dáa, wọ́n ti gbégún, wọ́n ti gbẹ́yọ̀, wọ́n ti gbórò, wọ́n ti hùwà tí ò dáa. Ọlọ́run ní látẹ́kínà tó mi ra mọ́tì láì bá ń sọ fún ọ pé kó má ṣe lose hope nínú kẹwọn Ọlọ́run. Ẹ má lose hope.
Ẹ má lose hope lórí àforíjì òun Ọlọ́run. Tọlọ́run nìyẹn o, tọlọ́run nìyẹn o. Ẹ má ṣe lose hope. Fẹ́yìn tẹ́ ti ṣẹ̀mí yín, tẹ́ fi ṣe israf, tẹ́ waste ẹ̀mí yín, tẹ́ pé nǹkan tí ò yẹ kẹ́ fẹ̀mí yín ṣe òun lẹ́ fi ṣe, ẹ wùwà tí ò dáa. Ọlọ́run ní ẹ má ṣe lose hope. Inna Allaha yaghfiru sunuban jami'an. Ó ní òun lọ́ba tó ń foríjì ni, tá a mọ̀ tá a pé àforíjì ẹ̀ pátá lórí gbogbo àṣìṣe tó bá léwu kó ṣe. Innahu huwal ghafuru rahim. Òun dájúdájú òun Ọlọ́run ọba òun al-Ghafuru tó máa ń foríjì ní, rahim tó tún máa ń kẹ́ni, òun lòun Ọlọ́run aláforíjì lọ́lọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tí èèyàn bá léwu kó ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tó bá léwu kó ṣẹ̀ lọ́lọ́run ọba máa foríjì ẹ̀. Tó o bá yìí tí kú, tó o bá túbá, tẹ̀mí bá yìí wà lára ẹ̀, tó o bá túbá, tó o bá yìí tí kú, tó bá wà foríjì lọ́sọ́dọ̀ Ọlọ́run pé ìwọ Ọlọ́run jọ̀ọ́ foríjì mi, ìwà báyìí tí mo wù, Ọlọ́run foríjì mi, Ọlọ́run á foríjì ẹ̀. Ìṣe Ọlọ́run nìyẹn. Ọlọ́run ọba kọ̀ǹfàmù ẹ̀ pé gbogbo ẹ̀ṣẹ̀ lòun máa foríjì ẹ̀, àfi tó bá ṣẹbọ, tó bá lẹ ti kú, tó bá kú sórí ẹ̀ ni o, tó kú sórí ẹbọ, òun nìkan lòun ò ní foríjì ẹ̀. Iná la láyé gìfìrù áyú ṣíríkàbì wáyé gìfìrù mọ́dúnà zálíkà lè mọ́ yàṣà. Ọlọ́run ọba sọ pé dájúdájú òun Ọlọ́run ọba o, láyé gìfìrù áyú ṣíríkàbì, òun ò ní foríjì ẹni tó bá ṣẹbọ sóhun Ọlọ́run, wáyé gìfìrù mọ́dúnà zálíkà, tó bá jẹ́ pẹ́ṣẹ̀ míì ló ṣẹ̀, lè mọ́ yàṣà, òun máa foríjì. Wáyé gìfìrù mọ́dúnà zálíkà lè mọ́ yàṣà, òun á foríjì ẹ̀ tó bá jẹ́ pẹ́ṣẹ̀ míì ló ṣẹ̀. Àbúra wa tàìbúra wa, à ẹ má bínú, irọ́ o, à nígbà ẹ foríjì wa, à nígbà. Inú mi wá dùn pé àwọn bàbá wa yìí láti ìlú Ìlọrin, wọ́n ń ṣe aláṣejù, wọ́n ò tiẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀, wọ́n mọ̀ tó ń ṣẹlẹ̀. Àwọn oníjàlábí yìí, àwọn ni wọ́n ń sá eré kiri pé ha, ó bú bàbá wa o, ó ṣe kinní kan o. Àwọn náà ń dètè, àwọn náà ń sá eré kiri pé ha, á gbé ọkọ lu bàbá wa, á ṣe kinní kan. Àwọn bàbá wa yóò mọ̀ ń pa ẹ̀. Mo wá ń plead fáwọn bàbá wa láti ìlú Ìlọrin, bàbá wa ọba Ìlọrin, bàbá wa máàmù Ìlọrin, ẹ má jẹ́ káwọn èèyàn yìí sọ yín di ẹni bí lójú ayé, torí pé mo mọ̀ tó dá mi lójú, tó dá mi lójú, ìwà yín kọ́ ni kéèyàn bẹ̀ yín kẹ́nẹ́ ẹ̀ gbọ́. Ṣé kíní yóò sọ̀rọ̀ ló sọ̀rọ̀? Ìwà yín kọ́ ni pé kéèyàn sọ pé ẹ má ẹ foríjì yín, ẹ foríjì mí o, kẹwàá ní ẹ gbọ́. Ìwà yín kọ́ yẹn, ìṣe yín kọ́ yẹn, torí pé orí àga tí bàbá wa máàmù Ìlọrin wà, orí àga ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Orí àga tí bàbá wa ọba Ìlọrin wà, orí àga Ìsìláàmù ni, àga ànábì Muhammad náà jókòó lé. Téèyàn bá ṣe ànábì wa Muhammad, ìkọ́ṣe ẹ̀, ìṣesí ẹ̀ náà ló wà lára wọn. Wọ́n ń ṣe jẹ́ pé wá bẹ̀ wọ́n, wọ́n á wá takú pé àwọn ò gbọ́, àwọn ò gbà. Orí àga táwọn bàbá wa yìí wà rí. Àwọn ọmọ kan tó jẹ́ pé àwọn ọ̀tọ̀ ní mission tiwọn, tó jẹ́ pé àwọn ń wá ẹni tó máa fi ṣàṣeyọrí orí ibú tiwọn tó fẹ́ ṣe. Ẹ má jọ kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tiwọn bá yín, torí rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ló wà lára wọn tó fẹ́ kó bá yín, tó wá ń jó yín mọ́. Àwa ń bá wọn jàjà jálàbí lọ́tọ̀, ìjà pé kò sí jálàbí nínú ìsìlámù. Àwọn ń dúró pé mò ń ṣọṣẹ, mò ń ṣọṣẹ, mò ń ṣọṣẹ àwúre, mò ń ṣọṣẹ ìtajà, mò ń tẹ yẹ̀pẹ̀, màá tẹ̀ mọ́ yẹ̀pẹ̀. N tó ń dùn àwọn nìyẹn, tó ń dùn àwọn nìyẹn láyé títí wọn. N tó ń dùn àwọn nìyẹn láyé títí wọn. Àwọn ń ta ara jálàbí títí wọn. Àwa, àwọn á ń bú mi, èmi náà ń bú wọn. Àwọn ń bú òbí mi, mò ń bú àwọn òbí wọn náà. Wọ́n wá ní kọ́ ọmọ kan parọ́ mọ́ mi pé mi mo ní kó bú ọba Ìlọrin.
Mo ní kó bú bàbá àmàmù mọ́ lọ́rí, èyí mo ní kó bú bàbá aṣẹ Kàmọ́lì Díìnì. Mo wá ń ké pé mi ò lè rán kó bá, mi ò lè rán ọmọ náà. Mo kò sọ bẹ́ẹ̀ pé mi tí bá fẹ́ sọ̀rọ̀, èmi gangan ni máa sọ. Ohun tó fà á tí mo fi wá lọ tanu báyìí nìyẹn. Ok, mo dẹ̀ ń bẹ̀bẹ̀ pé ẹ má bínú, mo tanu báyìí. Ohun tí mo sọ yẹn kò dáa, ó kù púpọ̀ káàtó. Bàbá rẹ̀ jẹ́ fún mi. Ṣé kí wa Mùránà lẹ́yà wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní dìde, mo jáde. Àfáà wa Kàkúrì wọ́n sọ bẹ́ẹ̀. Dr. Alárògán sọ fún Sheikh Mẹ́lẹ́à, gbogbo àwọn àfáà tó ń sọ̀rọ̀. Even bàbá wa Wàsíìrì nílùú Ìwọ, àwọn gan sọ́ngbà yẹn, wọ́n ní no, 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 kí ni kí n lọ make apology fún bàbá wa ọba lọ́rin àti bàbá màmú lọ́rin. Àwọn ọmọ tó ń ṣe tí ò dáa ní kájọ máa yanjú ọ̀rọ̀ ara wa lọ, kò ń ṣe àwọn bàbá yìí. Mo dẹ̀ make apology. Àwọn ọmọ yìí wá dúró pé ah, kíní kan ọ̀wọ́n àwọn wọ sọ́tún wọ sósì. Mo dẹ̀ yìí make apology fún wọn, fáwọn bàbá wa. Mo dẹ̀ yìí tó make apology, kọ́lọ́mbà wa foríjì wọn, kó foríjì mi náà fún àṣìsọ ọ̀rọ̀ tí mo èébú tí mo bú wọn. Torí pé lómi ń gbọ́ pé defame, pé a ó di fún defamation, èébú ni mo bú, mi ò defame wọn. Ohun tó ń pè ní defame ni pé lágbájá yìí, ah, lápèjúwe afájìlì Jésù, ó máa ń mu gbó ni. Mo rí igbó lọ́wọ́ àfájìlì Jésù, ó mu gbó, mú ẹ̀rí igbó tó mu wá, ó wà á rẹ́rìn pé ó mu gbó, ó ti defame ẹ̀ nìyẹn. Àfájìlì Jésù máa ń gé orí èèyàn, ó rẹ́rìn orí tó ń gé, ó rí mú wá, ó ti defame ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹ wo orí àfájìlì Jésù bó ṣe rí, olórí kẹ̀dẹ̀rẹ̀ àfájìlì Jésù, àfájìlì Jésù akéwùjọbọ, bóyá o bú onítọ̀hún pẹ̀lú akéwùjọbọ, àbò pé ó ní akéwùjásí, àbò pé ní akéwùjẹ jẹjò. Èébú ló bú yẹn, èébú ló bú, o defame, defame kọ́ yẹn, ó bú ni. Tó bá wá dúró táfà jìlì Jésù lápẹ̀júwe, táfà jìlì Jésù bá wá ní ó defame òun ni, òun níbo lòun ti jọ̀bọ, ìyẹn àfà jìlì Jésù, àfà jìlì Jésù tó yẹ pé táfà jìlì Jésù bá sọ pé ó defame òun ni o, pé níbo lòun ti jọ̀bọ, kò síbi tóun ti jọ̀bọ. Àní àfàjìlì Jésù, ìwọ náà ló fẹnu ara ẹ sọ pé ó jọ̀bọ, ó sọ jáde pé ó jọ̀bọ rí. Gbogbo ẹ̀yin èèyàn, ṣé jìlì Jésù sọ bí àbí ò sọ bẹ́ẹ̀? Àfàjìlì Jésù, ìwọ ló sọ pé ó jọ̀bọ. Gbogbo ẹ̀ máa gbà á, ó sọ bẹ́ẹ̀, ìwọ náà ló, àfàjìlì Jésù, ìwọ ló sọ pé ó jọ̀bọ. Ìwọ àfàjìlì Jésù, ìwọ ló fẹnu ara ẹ sọ pé ó jọ̀bọ. Àní ó sọ bẹ́ẹ̀ àbó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀. Wọ́n á gbọ́ pé àfàjìlì Jésù sọ pé òun jọ̀bọ. Allahu Akbar, òun ló sọ bẹ́ẹ̀. So kò ń ṣe defamation mọ́, ó fi bú tó náà ń jẹ, ó fi bú àfàjìlì Jésù, ó fi bú àfàjìlì Jésù ni. Ohun tó ń pè ní defamation nìyẹn, tó bá jẹ́ pé ohun tí ò ṣe ló ṣe, ṣùgbọ́n ó bu, ó fi ó bú èbú, èbú nìyẹn. Èébú dẹ̀ rèé, o lè make apology, ó dà bẹ́ẹ̀ kó make apology, kò sọ ok. If ẹ̀ tó àfàjìlì Jésù gbọ́, ó lè pé àfàjìlì Jésù, Jésù, àfàjìlì Jésù, ẹ má bínú, ẹ má bínú, ṣé òjìlì Jésù lórí ọbọ tẹjẹ tí mo lẹ́ẹ̀jẹ́, ok, ẹ má bínú. Tó bá lóun ò gbọ́, òun ò gbà, kí wàá ní ká wá ṣe ẹ? Ṣé kí ẹ tó ń bàbá jìlì Jésù kó wá kúrò láyé, kó gbọ̀run lọ, torí pé ah, mi ò ní gbà ó? Ẹ má fúnra yín ní low hypertension. Ẹ ṣáyé yìí náà, ah, ó gbọ́dọ̀ wẹ̀wọ̀n ní o, ó gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n ní o, ó gbọ́dọ̀ ṣe kínní ní o. À ń bẹ̀ yín, ẹ forí jìra yín ní tí Ìsìlámù gbé lẹ́rìí. Ẹ ó gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n. Nǹkan tí mo wá torí ẹ̀ jáde, ẹ jẹ́ padà sórí yẹn gangan gangan. Mo wá rí àáfàá Jímọ̀ ọmọ ṣéwà ádámọ̀. N tí mo torí ẹ̀ ṣe fídíò yìí gangan nìyẹn. Jímọ̀, àáfàá Jímọ̀ kẹ Jímọ̀, mo rí pé ó ṣe fídíò kan láì tí ẹ kó máa gbọ́ mi. Ìwọ Jímọ̀ ọmọ ṣéwà ádámọ̀, mo bá wí o. Mo rí pé ó ṣe fídíò kan, ó wá ń dárúkọ, ó wá ń pe ẹ Ṣèkíù Ṣítù, ní pé ọmọ Ṣèkíù Ṣítù yẹn, ẹ kíníkan kíníkan, ẹni tó bá ẹni ní pé ẹni tó bá support ẹ nílùú Ìlọrin bí. Ṣé ìwọ lọ authority Ìlọrin? Ṣé ìwọ lọ authority Ìlọrin láti sọ pé ẹni tó bá support mi? Ṣó lágbára láti sọ fún ẹni tó bá fẹ́ support mi nílọrin pé kó má support mi, láti máa ṣépè fáwọn ẹni ẹlẹ́ni?
Táwọn èèyàn bá wá sọ pé òkè ìwọ decide tiẹ̀ mú àwọn náà tẹ̀lé ẹ, kí n tiẹ̀ pẹ̀lú láti máa ṣépè fáwọn ẹlẹ́ni. Ìwọ ló máa sọ fáwọn ẹni tó fẹ́ support mi pé àwọn ń bá mi bẹ̀bẹ̀ àbáwọn ń wá settlement. Ìwọ ló máa ní pé kọ́ má support mi nílọrin. Ṣé ọwọ́ ẹ̀ l'authority Ìlọrin wà? Ìwọ ló l'authority Ìlọrin lọ́wọ́ láti sọ pé kọ́ má gbọ́ káwọn èèyàn má kọ́ má bá mi bẹ̀bẹ̀? Ìwọ ló ti lọrin mú. Jẹ́ kí orí ẹ pé, Jímọ̀ ọmọ ṣé wàá dámọ̀, jẹ́ kí orí ẹ kó pé. Láyéláyé ẹ tí bá tún gbọ́ pọ̀ pè mí Ṣẹ̀kíù, wàá ètì ara ẹ o. Mi ò ṣeré o, mo Nàìjíríà mo wà o, mi ò dẹ̀ joke. Láyéláyé ẹ tó bá tún tún wí, wàá ètì ara ẹ, wàá gbóòórùn ara ẹ. Orí ẹ ò pé. Ìwọ òpònú ara ẹ, ọmọ pé èbú ló bu mi, ò ń pè mí Ṣẹ̀kíù. Ọmọ túmọ̀ tó wí, ọmọ túmọ̀ tó wí, tún fáwọn èèyàn kò sọ pé n tó wí rè. So ìwọ náà ọmọ pọ̀ ń bú mi nìyẹn, ò ń pè mí lórí ibú, àbọ̀ ọmọ pé n tó wí nìyẹn. Ṣé ọmọ pé n tó wí nìyẹn? Ó dẹ̀ sọ pé ẹ̀yin sọ pé ẹ̀ kí ń bèbú. Ṣé ọmọ pé èbú ló ń bú mi? Bàbá èèyàn kan lèmi náà jẹ́. Wá bí tó bá sọ pé ṣé wàá dámọ̀ láì tí kò gbọ́ mi o, mo ti bẹ̀bẹ̀, mo bẹ̀ sí àdámọ̀, mo bẹ̀ ọgbẹ́ bọ̀dì torí pé wájú ọmọ ṣé wàá dámọ̀ nísìn sọmọ ànábì Ọlọ́run nìyí ni débi pé tó bá wá wàá wá máa lu authority yẹn láti máa hùwà tiẹ́ pé kò dáa. Jẹ́ kí orí ẹ̀ pé. Tí bá tún gbọ́ lẹ́nu ẹ̀, tí bá tún gbọ́ lẹ́nu ẹ̀ pọ̀ pé mí Ṣẹ̀kíù sí tù, wàláì wàá ètì ara ẹ̀. Máa sọ ìyá aláya ọ̀rọ̀ gba ẹ ní orí tó ní like. Tí bá tún gbọ́ lẹ́nu ẹ̀ pọ̀ tún wí bẹ́ẹ̀, wàá ètì ara ẹ̀, wàá ètì ara ẹ̀ pé o wí o wírú ẹ̀ jáde. Ṣọ́ ti gbọ́ mi? Èmi ò kọ̀ kílẹ̀ sùn láìláà o. Tó bá dánrú ẹ̀ wò, wàá ètì ẹ̀. Tó bá tún repeat pé ó sọ fún mi bẹ́ẹ̀, ọ̀rọ̀ tí máa sọ gbá ẹ ní orí, ọ̀rọ̀ tí máa sọ gbá ẹ ní orí, tí máa sọ gbá ẹ ní orí, ò ní like ara ẹ. Ṣé nítorí pé mo wá dákẹ́, mo wá káwọ́ jọ, mo wá ń bẹ àwọn bàbá wa, àwọn bàbá wa mò ń bẹ̀, kò ń ṣe irú ẹ̀yin ìpàtì, ẹ̀yin ìdọ̀tí yìí, kò ń ṣe ẹ̀yin irú ẹ̀yin ìdọ̀tí yìí. Wọ́n pè mí Ṣẹ̀kíyù, ò ní làákàyè ni, orí ẹ̀ dàrú ni. Àwọn bàbá wa ni mò ń bẹ̀, àwọn tó gbé case dìde tó jògó lọrin gan, àwọn tí wọ́n ti fẹ́, èmi náà ti fẹjọ́ wá wọn kiri. Àwọn bàbá wa lèmi ń bẹ̀, mò ń bẹ̀ àwọn bàbá wa lórí tí bá sọ, tí mo fi bú wọn, tí mo ti sọ, tí mo sọ sí wọn, àwọn mò ń bẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ ní yamayama yẹn, èmi náà ní case tó ń jiná pẹ̀lú wọn sẹ́. Mo káwọ́ rọ̀ torí pé mi ò fẹ́ bá wọn jà. Wàláì tàláì súnmọ̀bíláì súnmọ̀tàláì fàlànàtúláì alàlẹ́kàsíbí. Dr. Ali Fulani, àáfàá Làbíbù Lágbàjì àti àáfàá Kamilu, tí n bá rántí gbà ẹ́, ó dàpọ̀ àfà Kamilu náà mẹ́, àwọn náà dì mí mú lórí case tí mo ní pẹ̀lú yín, ẹ̀yin ògo lọ́rí. Àwọn náà dì mí mú tán ní dákẹ́ kí n gbójú kò mbẹ̀ ṣáàgbọ́. Ẹ̀yin wá ń gbé case dé lórí mi. Case titi yín bíi 30% ni o, títí tèmi ní lórí yín ó ju 100% lọ o. Ṣé ti gbọ́? Tèmi ní lórí yín tí máa bá yín ṣe, àbẹ́ ẹ̀ mọ̀ gbogbo ohun tó ẹ tẹ́ ti ṣe fẹ́ mi. Táwọn bàbá yẹn gan bá rí gbogbo ọ̀ràn tẹ́ dá lórí mi, àwọn bàbá wa tí àbá àmọ́mù lọ́rí bá rí gbogbo ọ̀ràn tẹ́ dá, tó bá lọ ń pìlẹ̀ fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n á ní à ẹ̀yin lẹ ṣe báyìí fọmọkùnrin yìí, ẹ wá ń rojú àbòsí ń bí. Àwọn kan akọ̀ yín lọ́mọ ní pé ọmọ òfò ní gbogbo yín jẹ. Ẹ kábàámọ̀ ara yín. Èmi ò sá lọ ibì kankan o, àjọ wà Nàìjíríà ni o. Àfi tí ń bá lọ pé mo fẹ́ lọ ṣe fàájì, mo tún padà wá. Ṣùgbọ́n pé mo fẹ́ sá lọ fún yín, ṣẹlẹ̀ frustrate mi jáde kúrò Nàìjíríà kí n máa sá lọ lọ síbo, lọ síbo? Tí n bá jáde, mo lọ káwọn family, máa tún padà. Ìyẹn tí n bá fẹ́ lọ. Mi ò lọ o, ṣùgbọ́n mi ò lọ anywhere o. Àjọ ń ṣe fàájì wa lọ́wọ́ Nàìjíríà ni. Ṣé ti gbọ́? Àjọ ń ṣe fàájì wa. Ṣùgbọ́n tí mò ń sọ fún yín ni pé ẹ̀yin tẹ̀yin ṣe fẹ́ mi ó ju torí pé mo dákẹ́, mo wá ń bí àwọn bàbá wa, ẹ̀yin tó wá ṣe ẹ kò bẹ́ bàbá wa dáadáa, kò ṣe kinní kan. Ọ̀gbẹ́ni, láti 2020 mo ti make apology. Ọ̀rọ̀ jálàbí ló ń dùn yín, àbẹ́ ẹ̀ ní làákàyè lórí ẹ̀yin ọmọ oníjálàbí yẹn.
Ẹ wá fẹ́ máa bo, ẹ wá ń lọ mọ́ àwọn bàbá wa, ẹ ń lọ mọ́ màmú lọ́rin, ẹ ń lọ mọ́ àwọn àfàsùn àmọ́ Fàrúkù, ẹ ń lọ mọ́ màmú Ọ̀fà, ẹ ń lọ mọ́ gbogbo àwọn bàbá yẹn, ẹ ń lọ mọ́ bá lọ́rin. Ẹ má sọ àwọn yẹn di onírọ̀dọ̀rọ̀dọ̀ bíi ti ẹ dájà yín jà, ẹ gbé case díẹ̀ lórí mi títí yín, kémi náà wá bẹ́yìn náà jà tí mo ká máa jàjà tiwa lọ. Àbẹ́ ẹ̀ máa ogun tẹ wí pa mi. Ṣé bẹ́ẹ̀ mi nìkan lẹ́yìn máa bájà? Èmi nìkan lẹ́yìn máa gbé case lórí, èmi á gbélé yín lórí lẹ́yọ kọ̀ọ̀kan. Èmi mọ̀jà yẹn jà lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ti ń sáàfù yín. Tó bá o ti gbà, tó o bá gbà, wọ́n gba bench warrant lórí ẹ̀. Kí ló ṣe ẹ́? Wọ́n máa gba bench warrant lórí ẹ̀yin náà. Torí ẹ̀yin náà, èmi náà ní case lórí ẹ̀yin náà. Ṣe ti gbọ́? Èmi ò ní mo fẹ́ jà, mo ti ní mi ò jà, mo ní mi ò fẹ́ wàhálà, ẹ jẹ́ ká settle. Dr. Ali Fulani, Afáàlà Bíbù Lágbàjì, wọ́n ní mi ò gbọ́dọ̀ ṣe, mo dẹ̀ ló ti tán, mi ò ṣe mọ́, mi ò bá yín jà. Mo ní mi ò bá yín jà, wọ́n dẹ̀ sọ pé kí n gbàgbé ẹ̀, mi ò gbọ́dọ̀ dánwò. Wàláì, mo dẹ̀ sọ pé ó ti tán. Àfáàlì Fulani, Dr. àti kí lórúkọ ẹ̀, kí là ń pè, Àfáàlà Bíbù Lágbàjì, àwọn náà dì mí mú lọ́wọ́ pé mi ò gbọ́dọ̀ dánwò. Mo dẹ̀ búra fún ọ bó ti tán, ó dẹ̀ ti tán nù tèmi pátápátá, mi ò dẹ̀ ríro mọ́. Ìfún gan èyí tí kí lórúkọ ẹ̀ ń sọ jáde tí Sheikh Kamilu tó ní pé kí n fi ọmọ ògo Ìlọrin yẹn lẹ̀, tó bá lọ wo péjì ọmọ ògo Ìlọrin yẹn, kó lọ wo ohun tó ń post, kó wo bó ṣe ń attack mi. Mi ò filẹ̀ mọ́ o. A lọ face consequence ẹ̀ lára wọn náà ni. Èyí tó wí pa mi, kóun náà lọ dojú kọ. Èmi sọ pé mi ò jà, ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ jà, ókè, ẹ jẹ́ ká jà. Àwọn bàbá yìí ò bá wa jà. Àwọn bàbá yìí à ní case, mi ò ní wàhálà pẹ̀lú àwọn bàbá yìí rárá. Bàbá náà jẹ́ fún mi, àwọn bàbá mi náà jẹ́. Bàbá wọn bá lọ́rin, mi ò ní case, mi ò níjà pẹ̀lú wọn. Bàbá wa màmú lọ́rin, mi ò níjà pẹ̀lú wọn. Gbogbo àwọn bàbá bàbá yìí, bàbá náà jẹ́ fún mi. Mo dẹ̀ yín tọrọ apology lọ́wọ́ wọn. Tí yàn bá wá ń tọrọ àforíjì pé, "Ah, ẹ̀yin bàbá wa, àti tí mo ti sọ, àti tẹ́ pé mo ṣe mistake, àti tí mo mọ̀ọ́mọ̀ sọ, ẹ foríjì mi." Ẹ̀yin ò wá lè pẹ̀tù, ẹ tún wá ń bu epo sí ṣẹ́ni làkàyè. Irúwọ Jímọ̀, irúwọ Jímọ̀, àbọ̀ gbàgbé ìwà Jímọ̀. Nígbà tí máa ń sọ̀rọ̀ Mudiru Markaz, mi ò ní sọ tán. Nígbà tí máa ń sọ̀rọ̀ Mudiru Markaz, ó pè mí lẹ́yìn rí, àbọ̀ pè mí lẹ́yìn rí tó ti pẹ́? Búra sí, búra sí pé ó pè mí lẹ́yìn rí. Mi ò ní play ẹ̀ nísìn. Ṣó ti gbọ́? Ó ní àwọn ọ̀rọ̀ tájọ sọ o. Ìyí tó sọ gbogbo ẹ̀, ó ní gbogbo àwọn ọ̀rọ̀ tájọ sọ o lẹ́yìn. Irú wọ̀ yìí wá ń bọ̀tà, irú wọ̀ yìí náà wá ń ṣe kí ni kan wá ń rán fò. Ó ní làákàyè lórí ni, ó ní làákàyè lórí ni. Ìwọ ìwà ń bọ̀tà, ó wá ń rán fò, ó wá ṣe bẹ́ẹ̀ pé kíní kan àbórí ẹ sórí ẹ pé ìwà Jímọ̀ yẹn mo sọ o. Àbọ̀ ní o láwọn ọ̀rọ̀ tó sọ fún mi. Kí òkú ọmọ gbọ́n, kí òkú kó mọ gbọ́n, kí ló ṣe é? Nígbà tí mo sọ̀rọ̀ Sheikh Habib ń gbà yẹn, kò láwọn ọ̀rọ̀ tó sọ fún mi? Kò sí. Ṣé kò sí? Búra sí pé ò bá mi sọ̀rọ̀, búra sí pé ò kí ń pe fóònù mi, búra sí pé ò bá mi sọ àwọn ọ̀rọ̀ kan, búra sí, búra sí pé kò ṣẹlẹ̀. Àbórí ẹ̀ ò pé ni. Irúwọ̀ iná wa ń bọ̀ta kíní kan, ẹjọ́ bá support ẹ̀ sórí ẹ̀ yí lọ́rùn ẹ̀ ni láyé ẹ̀ tí bá tún gbọ́ bó dárúkọ Ṣẹ̀kíù Ṣítù, wàá hìtì ara ẹ̀. Ọ̀rọ̀ tí máa sọ gbá ẹ ní orí, wàá hìtì ara ẹ̀ láyé láyé ẹ ni mo wí o. Láyé láyé ẹ tó bá fi jáde láyé, tí bá gbọ́ pọ̀ tó wí bẹ́ẹ̀ pò pè mí Ṣẹ̀kíù Ṣítù, wàá hìtì ara ẹ̀. Orí ẹ̀ ò pé. Ẹ̀yin bàbá wa, ẹ má bínú torí tọlọ́hun, mo fọlọ́hun bẹ̀yìn. Ẹlòmíà lè ní, ah, ẹ tó ń bá bẹ̀bẹ̀ òun ló tún lọ ń bèbú. Mi ò bèbú, reality mo ń sọ. Ọmọ rọ̀dọ̀rọ̀dọ̀ lọmọkùnrin tó ń pè ń Jímọ̀ yẹn, ọmọ rọ̀dọ̀rọ̀dọ̀ òun ni. Ọmọ ẹgbẹ́ ọmọ ni mo pè, ọmọ rọ̀dọ̀rọ̀dọ̀ ni. Irú ẹ̀ wá ń bọ̀ tá wá ń sọ̀sọ̀kúsọ, kò ní tó ń bẹ̀ mí sọ tẹ́tẹ̀lẹ̀ nígbà tí mo sọ̀rọ̀ Sheikh Habib. Àbórí ẹ̀ ò pè ní. So gírí pẹ̀lú wọn gbà yẹn ni, so gírí pẹ̀lú wọn gbà yẹn. Búra sí pé ò bá mi sọ̀rọ̀ rí, búra sí, àní ò búra, búra sí. Ẹ má bínú torí Ọlọ́run. Ìwọ tó bá wá rí i pé ohun tí mo sọ kò tẹ́ lọ́rùn, ìwọ ló mọ o. Èmi, àwọn bàbá wa, èmi ò ní problem pẹ̀lú wọn o, mo ti bẹ̀ wọ́n o.
Mo tọrọ àforíjì lọ́wọ́ wọn, ṣùgbọ́n tó bá wá rí pé torí pé mo ń tọrọ àforíjì lọ́wọ́ bàbá wa yẹn, ìwọ ó wá ń wẹ̀ kó máa wá ṣe bẹ́ẹ̀ pé ó fẹ́ máa ṣe bí fàǹdàgbà ẹ nígbà ó ní ṣe kiri kan. Ìwọ wo ló ṣe pé ó nígbà? Ìwọ wo ni mo ṣètò náà nígbà? Àwọn bàbá tí mo bá ní wàhálà, èmi ti bẹ̀ wọ́n. Àwọn ò sọ pé àwọn ò gbà. Ẹ̀yin rẹ̀ yín ń larí mọ́lẹ̀ ń gbòòrò. Kí ló ṣe yín? Ẹ jẹ́ kó rí gbogbo yín pé ìkúlẹ̀ àwọn múrí bàrígà, gbogbo yín àtàwọn múrí bàrígà àti gbogbo àwọn sàkámù àbí sàkáwì, kí ló gbogbo ẹ̀yin wèrè jájà tiẹ̀? Wọ́n máa la gbogbo yín níwèé kóòtù. Àmàjọ pàdé ní kóòtù. Ṣàtìgbọ́, àjọ máa pàdé ní kóòtù ni kóòtù. Èmi náà ti ń wẹ̀ iná lọ kóòtù. Kò nídìí pé àjọ ń bára wa sọ ẹjọ́ kankan. Ẹ̀yin náà ní case pẹ̀lú èmi náà, kí gbogbo àjọ wọra wa lọ kóòtù. Ṣé èmi nìkan pátápátá wá fẹ́mi náà ní ọdún ẹ̀wọ̀n báyìí? Ẹ̀yin náà lè lọ sọ ọdún ẹ̀wọ̀n báyìí, ìgboro á dẹ̀ free. Ẹ èmi nìkan lẹ́nu pé máa ṣẹ̀wọ̀n ni. Ẹ̀yin náà ṣẹ̀wọ̀n gbogbo ń tẹ́ ṣe fẹ́mi náà. Àbọ̀ mi àbọ̀ ṣe wọn. Ìwọ lórí àwọn ògo Ìlọrin tó authorize èèyàn pé kó máa ṣe báyìí, tó nǹkan tún kọ̀ fáwọn ẹ̀ pé ìwọ lọ ní kò ń ṣe bẹ́ẹ̀, tó fi rinlẹ̀ pé ẹ̀yìn lẹ gbéṣẹ́ fóun kóun ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹni tó ní case pẹ̀lú ẹ̀ pátápátá, ìwọ ló gbé, ìwọ ló ní gbogbo ẹ̀. Àbọ̀mọ̀ máa fund gbogbo case wọn lórí ẹ̀ àti gbogbo ẹ̀yin ògo Ìlọrin. Àbẹ́ gbádùn ni. Mo tún bẹ̀bẹ̀. Irú wọ tó nítumọ̀ yìí wá ń ṣe yamayama lórí tèmi. Ó rò pé mo kéré nu ayé, mo rò pé mo kéré àyè. Gbogbo ẹ̀yin little flea, gbogbo yín náà wà ń bẹ́ bàtà ẹ̀ ṣe fídíò ṣe sick ni. Sọ́ọ́ni yín pé, sọ́ọ́ni gbogbo yín pé mo yín bọ̀, mo ń jẹ mọ́sà yín létí ni. Ṣé ti gbọ́? Mo ń jẹ mọ́sà yín ajá kékèké yẹn, mo ń jẹ létí. Ikú ni ìwọ Jímọ̀ ọmọ ṣé àdámọ̀ ajá ni mo kà wọ́n náà sí. Mo ń jẹ mọ́sà yín létí ni. Nígbà tí àwọn Dr. Alifulani jẹ́ ti ẹ̀ já ẹ̀, nígbà tí mò ń sọ̀rọ̀ àwọn ṣéwà dámọ̀, tí mò ń sọ̀rọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ yìí, níbo ni wọ́n wà ń gba ìwọ Jímọ̀ tó ń pariwo? Níbo ló wà? Ìsìn ìlú ẹ̀ṣẹ̀ lè sọ̀rọ̀ ẹni à bàbá kínní kan sọ pé Ọlọ́run ó padà mú bàbá kínní. Ẹ̀wò ló sọ pé Ọlọ́run ó padà mú tani? Ọlọ́run ó padà mú tani? Àbó gbádùn sọmọ tó ń wí ó jẹ́ kórìí ẹ̀ pé subhanaka Allahumma wa bihamdik wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.